Ẹ ǹlẹ́ gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáláyé, ẹ̀yin àgbẹ̀dà ńbo lẹ wà, ẹ súnmọ́ bí. Tí ọba sí àgbẹ̀ kí làwọn aráalé ọ̀jẹ̀. Gbogbo ìwé yòówù tó bá kà, bá gbé ọba dáko, o ò lè róúnjẹ jẹ, o ò lè jẹ báírò rẹ̀. Ẹ̀yin àgbẹ̀ ẹ bọ́ bí, àtẹ̀yin tẹ́ ń fowó dáko, ẹ̀yin bàbá fáàmù tẹ́ wà nílùú èbó tó jẹ́ pé ẹ̀ ń fowó dáko, ẹ súnmọ́ bí. Orúkọ èmi ọmọ yín ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Èmi láìkí ẹni tó fẹ́ kan sí yàtọ̀ sẹ́ni tí ó yọ̀lẹ. O òṣìṣẹ́ kan àṣàbọ̀ kan owó sólẹ̀kì, ó ya wèrè lásán. Iṣẹ́ ẹni lòògùn owó ẹni, iṣẹ́ tó jókòó tí tó ń ṣe, òun lòògùn owó rẹ̀. Ìyẹn là á bẹ lọ́hùn sí. O òṣìṣẹ́ kan àṣàbọ̀ kan, ó ní kí kinní kan máa gbowó fún ọ wá, kò sí kinní kan tí gbowó wá. Iṣẹ́ tá à ń bá ń ṣe ní gbowó wá. Ọgbọ́n bó ṣe jẹ́ nù. Ẹnìkan bá ní ọlọ́ wérí kinní kan kolokolo ẹ̀yẹn kinní kan, ọ̀tán rẹ̀ jẹ, ọ̀kan ya wèrè ni. Ìwọ kọ́ yìí, ọmọ ìyá mi, ẹ súnmọ́ bí. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ewé kan ń bẹ nínú igbó, ó ń jẹ́ ewé sápó, àbí ká ní igi sápó. Ewé rẹ̀ á máa gùn bọ̀ọ̀lì bọ̀ọ̀lì báyìí. Ẹ mọ páńdọ̀rọ̀, ẹ mọ̀. Ó yẹ já ewé sápó kọ́pọ̀. Odidi páńdọ̀rọ̀, iye tágbára yín bá, èyí tó gùn dáadáa, ẹ gé wẹ́wẹ́wẹ́, fòdìdí atare kan kún, ẹ jó. Ẹ gbé yẹn sọ́tọ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ tún wá wá ewé sápó. Káyí pé ẹ ti kọ ebè níjọ́ tẹ fẹ́ gbin àgbàdo. Ẹ fẹ́ gbin àgbàdo yín. Ẹ wá já ewé sápó yìí, ẹ kó sínú garawa kan bomi sí. Ẹ wá gbó, ẹ gbó, ẹ gbó ewé sápó yẹn sínú omi. Bẹ́ẹ̀ ṣe ń gbó lọ́wọ́ yẹn o. Tẹ ti gbó tán yẹn, ẹ fi wọ́n àgbàdo tẹ fẹ́ gbìn. Ìgbà tẹ fi wọ́n àgbàdo tẹ fẹ́ gbìn tóun ti wà nínú ike kan, ẹbu tó ti wà nílẹ̀ yẹn, ẹ wá bù sí, ẹ fi yí àgbàdo yẹn. Jẹ́ nǹkan ohun tẹ lè fi gbìn, ẹ lè fi gbin àgbàdo, ẹ lè fi gbin ọ̀gẹ̀dẹ̀, ẹ lè fi gbin iṣu. Ọ̀ ń gbọ́ mi? Ah! Olódùmarè o. Ò ń bẹ̀rẹ̀ pé kùkúmbà fi gbìn. Ẹlòmíì lè máa bèèrè yìí pé tí a bá fẹ́ fi gbin iṣu bó láti gbìn. Èbù iṣu, yam tuber tó ti wà nílẹ̀ yẹn, yam tuber tó wà nílẹ̀ yẹn, ẹ ti gbo ewé yẹn, ẹ gbó. Ìgbà tẹ ti gbo ewé yẹn tán, ẹ wá bu ẹbu yẹn sínú omi yẹn. Bí bàbá tèmi tí ṣe é nìyẹn, tí sì bá àwọn èèyàn ṣe. A fi gbin ẹ̀gúsí o. Èbù iṣu yẹn yóò ti wá wà nílẹ̀, ẹ wá bù wọ́n gbogbo èbù iṣu yẹn. Ṣùgbọ́n kò gbọdọ̀ di ọjọ́ kejì. Níjọ́ tẹ bù wọn ní ó wọlẹ̀. Kọ́ máa wá roko sí lábẹ́. Mo fi Ọlọ́run búra, ó dùpẹ́ fún bí iṣu rẹ bá ti ta bá mú tèmi o. Ṣáà fi gbin kajú, mọ̀nàkàì, àbí gbin kaṣú. Báwo la ti ṣe? Omi tẹ bù kalẹ̀ tẹ ti bu ẹbu yẹn sí. Ṣé wàá rí omi odò tí e gbẹ, òun là á fi lò ó. Tó bá ti di àsìkò ìgbà táwọn kaṣú tí wọ́n taná tùràrí rẹ̀ ń bẹ o. A ní fi yẹn lẹ̀ ni o. Ẹ wá kí, ẹ máa kí ìgbálẹ̀, ìgbálẹ̀ tuntun, ẹ máa kì bọnú omi. Tàbí ká wá ewé ìgbá, ewé ìrúgbá, ewé ìrúgbá, igi tó ń ṣe ìyèrè, igi ìgbá, ewé rẹ̀ òun gangan l'original. Ẹja kọ́pọ̀, ẹ máa kì bọnú omi yẹn, ẹ máa yan sí àwọn igi yẹn. Ẹ máa, ṣùgbọ́n tùràrí rẹ̀ ló dáa jù. Ẹ bá dáná sí tùràrí rẹ̀ káàkiri kó fín sí. Ah!
Yóò tan iná, yóò sì so, ó sì fowó ẹ̀ ṣe ohun rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n sọ fún ọ. Bọ́ bẹ̀ wá bọ̀ ṣe, ọwọ́n. Ẹ lọ ṣe. Mo kà á fún yín tó pé o. Yóò sì bá yín lára mu. Èmi ọmọ yín náà ní Lúkúmọ̀nù ọmọ Àyándàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ń bẹ lọ́wọ́ ọ̀dọ̀ àwọn bàbá tiẹ̀ náà wọn ò fi lẹ̀. Èmi ẹ sáré orí social media. Tí wọ́n bá lọ́gbọ́n tó lè fi lẹ̀ tó ní àwọn kan. Ìwọ tí wọ́n ń sọ pé àwọn kan ò lè gbọ́gbọ́n wọn lò. Wèrè ní ọ̀, kò yẹ kó lo fóònù. Bàbá tiẹ̀ ló ṣe fóònù, ọ̀ bí ẹ. Òyìnbó ló ṣe fóònù. Bí wọn ò bá ní ọgbọ́n àtinúdá, wọn ò lè ṣe fóònù. Àwọn bàbá tiẹ̀ ò rí fóònù ṣe. Tọ́lọ́run ò bá fún òyìnbó tó ṣe social media kọ́ dálẹ̀, ó lè mọ̀ mí, èmi ò lè mọ̀. Ẹ́? Kò síbi tó bá rí ọgbọ́n táì dúró kọ. Àwọn tó ti jàǹfààní lórí àwọn ètò yìí àtàwọn ètò àwọn ẹlòmíì náà, wọ́n è ṣe kèrémí, wọ́n è ṣe kékeré. Bí a bá ti rọ́gbọ́n, à dúró kọ ni. Wọ́n ní àkọ́fámọ́fá, ẹ má jẹ́ ń lọ ọbẹ̀ wọn. Tó bá lé èyí tó ní lọ́wọ́ ó ti tó ọ, ó ní kẹ́kọ̀ọ́ ń bò mí mọ́, ọgbọ́n rẹ̀ ò ní tẹ̀síwájú. Ẹ máa wo èbó. Tí wọ́n bá ta fóònù jáde nísìnyí, tí wọ́n bá ní Infinix 30, kó mọ̀ pé Infinix 30, Infinix 40 ń bọ̀. Tó bá béèrè pé kí ló dé tó fi jura wọn lọ, wọ́n lè ní kámẹ́rà. Tó bá ní kí ló dé tẹ́lẹ̀ fi jura wọn, wọ́n á lẹ́ ní ó fẹ̀ jura wọn lọ. Ẹ máa wo nǹkan. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ìmọ̀. Ibi tí wọ́n bá mọ̀ ọ́ dé tó ní o ti yó, ibẹ̀ ní tẹlòmíì ṣẹ̀ bẹ̀rẹ̀ náà sọ pé, "Àá, nǹkan èlò ẹyọ kan, ẹlòmíì lè fi ka iṣẹ́ mẹ́wàá yàtọ̀ sóògùn àgbélẹ̀rọ." Táwọn ẹlòmíì máa parọ́ fún wa, bá ti mú fòfó olókun, ó mú ìtakúrè, ó mú kinní kan, ó mú àlùbọ́sà agi, ó mú kinní kan. Wọ́n máa wá lọ, wọ́n máa lọ fabricate egbò tí ò sì rí bẹ́ẹ̀, tí ò rí bẹ́ẹ̀ sẹ̀. Bóògùn bá ti lọ là á ṣe kà. Ohun tí èèyàn bá mọ̀, àì máa mátamọ́ mátamọ́, ó sì jẹ́ nù. Ọ̀yá mú nọ́mbà yẹn mọ́ ọ́dọ̀ +2348032983298, +2348032983298. Gbà kan sí +2348133155111, +2348133155111. Hotline mi nìyí, méjèèjì ló wà ní WhatsApp. Mo rú ọ̀rọ̀ tó bá mi sọ o. Tó o bá ní appointment pẹ̀lú mi, má wulẹ̀ message mi ní WhatsApp. Irú èèyàn tó lè message mi tí ń dán lóhùn ni. Bóyá o fẹ́ béèrè nípa àkọsẹ̀jayé rẹ̀, o fẹ́ ìtọ́jú ara nílànà ewé àtegbò, ó di mélòó? O fẹ́ bẹ̀ mí níṣẹ́, ó di mélòó? Àbọ̀ wà nínú private group lórí WhatsApp, ẹ̀yin tẹ́ lè pè mí tí ń dáhùn nìyẹn, tàbí family mi àbẹ́bí mi. Àwọn olólùfẹ́ yín ni, ẹ̀yin lẹ́ ń benefit mi, èmi ò benefit yín o. Ìwọ tó fẹ́ máa béèrè béèrè lọ join private group, ₦10,000 ní tágbára rẹ bá gbé. Ìwọ tó wà lórílẹ̀-èdè Benin, dí mi ni. Ó béèrè ohun tó bá wù ọ́. O ò lè béèrè ògùn owó, o ò lè béèrè òkà àlùwò, o ò lè béèrè olúgbòhùn, o ò lè béèrè àfọ̀ṣẹ, o ò lè béèrè ògùn owó. Ṣùgbọ́n àwọn nǹkan táyé ẹni fi rọrùn, fọ̀rọ̀lẹ̀. Ìyá bá mọ̀, á sọ. Bó ṣe jẹ́ nu. Ó dà gẹ́gẹ́ bí ìgbà tí èèyàn bá wà ní ilé ẹ̀kọ́, à ń dára wa lẹ́kọ̀ọ́ ńbẹ̀ ni. Èmi ni mò ń coordinate. Bó ṣe jẹ́ nìyẹn. Àbọ̀ lálàá ni o fẹ́ máa gbọ́ túmọ̀ rẹ̀ ni, a máa sọ fún ọ. Àtọ̀nà àbáyọ láì gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnìkan. Bó ṣe jẹ́ nu. Yóò yẹ wá o, kò ní yẹ ẹ lẹ̀. Jẹ́ n fún ọ nọ́mbà orílẹ̀-èdè Benin, +229 54 65 19 28, +229 54 65 19 28. Tó, yóò yẹ wá o, kò ní yẹ ẹ lẹ̀. Ohun tá a fẹ́ Elédùà ṣe, èyí tá a fẹ́ Ọlọ́run yóò lè jìnnà sí wa. Ire o, ire kàbìtì.